Tá à ń túra wa láṣìírí gbogbo ohun tí àwa ọmọ kéwú tá à ń ṣe yìí, látàpá kínní látọ̀dọ̀ bàbá Mudir àti látàpá kejì látọ̀dọ̀ bàbá Mufti, gbogbo àwa àáfàá Adú Dáúdà Adú ìfọlọ́nbẹ àáfàá náà, ẹ dákun, ẹ̀yin náà ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Gbogbo àwa tá à ń dá sí nǹkan ọ̀hún ti ń kọjá ẹ̀ tó ṣe máa sọ ti ń kọjá ẹ̀. So mo rọ àwọn bàbá ń Bàrígà àti gbogbo àwọn tí mo dákun, ẹ dákun, ẹ ṣègbésẹ̀ ní kíákíá. Gbogbo àwọn tá à ń gbọ́ lórí tí ó bá ṣe ṣẹlẹ̀, gbogbo àwọn tá à ń gbọ́ òun náà, àwọn bàbá tó Ìlọrin, Ìlọrin ò rí báyìí lẹ́nu ìgbà tán bí àwa náà, lẹ́nu ìgbà tí wọ́n bí àwa náà kò sí Ìlọrin tá a lá ló ń bá wí, kò só ń bá wí mọ́ báyìí. Òun là ń display lójú ayé báyìí. Àwọn bàbá wa yẹn títí wọ́n díẹ̀ ni. Ẹ wo àwọn ọmọ kéékèèké kan tí wọ́n máa sọ fún bàbá Mufti pé kò mọ nǹkan kan, ó torí pé ẹ fẹ́ gbìjà Mudirul Markaz, ó lẹ́ ń lò fún wọn. Àwọn kéékèèké kan náà lọ́dọ̀ àwọn bàbá Mufti náà, wọ́n ń disrespect Mudirul Markaz náà pẹ̀lú àwọn gbólóhùn tí ò dáa, àwọn gbólóhùn tí ò dáa, tí ò tọ́ láti ọ̀dọ̀ àbúrò sẹ́gbọ̀n. Ká má ti wá sọ pé ọ̀pọ̀lọpọ̀ yẹn tẹ́ ń sọ̀rọ̀ yìí, ọmọ ọmọ lẹ́jẹ̀ sáwọn méjèèjì. Ọlọ́run ó parí ìjà náà. Tó bá parí, ń bolẹ́ fojú sí? Ẹ dákun, gbogbo ẹ̀yin apátúnpásì, ẹni tí ó nífẹ̀ẹ́ Mudir dínú dọ́kàn pẹ̀lú ẹ̀jẹ̀ àtomi ara tí ń ka lára, tó rí pé òdodo ni àwọn èèyàn tí wọ́n ń ṣàbòsí lójú ara rẹ̀ báyìí, àbòsí lẹ̀ ń ṣe yìí. So tí wọ́n ń fi tara eléyìí ń sọ àwọn ògúlùntún òkú ọ̀rọ̀ sẹ́ni tó jẹ́ pé ò tó bàtà rẹ̀, ò tó bàtà rẹ̀, kódà ò tó tẹ̀sùbá àti mú sọ́wọ́. Òjò tọrọ wa kó ẹyẹlé kó papọ̀ mọ́ máa di ẹ. Imam Shafi kọ́ ní wíbẹ̀ ní wà á ń tọkọ ti dàrá ìmú bá a dà sọmú tí una sun bá dà á ń kánú sukuta. Mi wá ní à ń tọkọ tìlì íńtánẹ́ẹ̀tì bá dà sọmú tí una sun bá dà á ń kánú sukuta. Ṣé Facebook yìí náà, íńtánẹ́ẹ̀tì yìí náà, òun ló sọ wúwá dèèyàn làánà dáàfọ́ òjijì. Níta tí wàá dáàfà ní ká máa tàbùkù àwọn tọ́lọ̀ tí wọ́n bá wọn débì kan. Bí Ìlọrin bá bàjẹ́, àwọn báyìí ti bá tiwọn lọ, ti bá tiwọn débì kan. Àwa ní Ìlọrin ń bàjẹ́ fún àtàdàbí àti màrìkàsí àti sùnwọ̀n. Dignity Ìlọrin ń là ń jù sómi lójú ayé yìí. Ìlọrin tá a jọ ń yẹ ẹ̀yẹ yìí, ẹ wá tún wá wà lálùkù wa, ẹ wọ àwọn kan tí bísímì pé màrìkàsí làwọn lọ kéwú ní màrìkàsí náà ni wọ́n wà lọ́ndà bàbá Mudir. So pàápàá jùlọ bọ̀bọ́ kan tó ń pè ní ọmọ ègùn báyìí, ọmọ ègùn kan báyìí tí máa ń ṣe, tí ó máa kọlù àwọn èèyàn káàkiri káàkiri. Ẹ sọ fún ọkùnrin náà kó bẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ bá dá sí ọ̀rọ̀, ẹ dá sí i lọ́nà ìgbà tí ó gbà parí. Bẹ̀rù Ọlọ́run ọba àlekè ọlá. Gbogbo calling tí òun máa ń ṣe pẹ̀lú àwọn èèyàn, call tí ó da nǹkan rú ni, tí ó tún nǹkan ṣe. Gbogbo call tó o máa ń ṣe láyé láti ìjọ tó ti ń bẹ̀rẹ̀ sí ní kọ́ sí call náà, gbogbo call tí ó ba nǹkan jẹ́, tí ò ní tún nǹkan ṣe, òun ló máa ń ṣe. Arọ̀ ẹ́ ló kọ Ọlọ́run. Wáyé pé ìfẹ́ mùdírù náà ló ní, ìfẹ́ Sheikh Adama náà lọ́ba ní iṣẹ́ Sheikh Adama náà bàbá Mufti. Kódà kí bàbá Mufti, kí orin ó dé, kí ìjà ó dé, kórin ó dòwe. Àwọn gángan sọ pé iṣẹ́ Sheikh Adama làwọn, wọ́n sì wí, wọn wí kó wá mọ̀ iṣẹ́ òun náà ni ìwọ wá fẹ́ bàjẹ́ yìí. Gbọ́n tó ń ṣe òun gan, bàbá Mùdírù gun ọ̀ràn ọ débẹ̀ nítorí kíni kó lè dé èèyàn rẹ lójú àwọn èèyàn. Ẹ bẹ̀rù Ọlọ́run ọba àlekè ọlá. Ẹ tí wọ́n á sọ fún gbogbo ẹ̀yin ọmọ Ìlọrin tẹ́ jẹ́ Màrìkàsí, tẹ́ ń héèlì irú àwọn èèyàn báyìí, àwọn ọmọ àtọ̀húnrìn wáyé tẹ́ ń héèlì wọn, bí ìdí bá bàjẹ́ tán, tó nídìí ní ọ́ dà òun nílùú rẹ̀ tí ó gbà lọ, dignity ìlú tiẹ̀ ń bẹ́ńbẹ́, nǹkan kan ò ṣe. Àwa ni nǹkan ń ṣe, dignity tiwa lẹ́ ń fàbùkù kàn. Kó wọ́n gbàlú rẹ̀ lọ, ẹ̀yin ọmọ Ìlọrin bó lẹ́ sá lọ. Àti bàbá kan tó ń pè ní Sábó Yárò, bẹ̀rù Ọlọ́run.
Àní ọmọ gbìjà ẹni tó bá fẹ́ gbìjà, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀kọ́, ọmọ lóhó fún bàbá Mufti. Ẹ bẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ lẹ́yìn tí ẹ dó lẹ́yìn mùdírù náà, lẹ́yìn bàbá Mufti náà, tẹ́ ń sẹ́ndì àwọn kọ̀gbákùngbé ọ̀rọ̀ látòrí àwọn ọmọ ìyá mi tí mo dákọ lẹ́ẹ̀kan yẹn àti àfáà wa dú tí mo rí mo ráwọn ẹ̀yìn òní. Àfáà dú, ẹ ṣe sùúrù, ẹ̀yin náà ẹ fi bẹ̀rù Ọlọ́run kọ́rọ̀ yín jù báyìí lọ. Ẹ dákun, ẹ bomi síjà kó parí ni, ẹ má bu petrol sí kó lè máa ràn. Gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀, kódà mo rọ àfáà Jakmal, àfáà Jakmal, mo rọ̀ yín, gbogbo fàáyà tẹ́ ń ṣe fún bàbá Mufti yìí, tíjà bá parí, gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ yìí, ṣé ń gba àwọn ọṣẹ tẹ́ fi fọ gbogbo àwọn tẹ́ ń wí yìí, ṣé ọṣẹ ń bẹ tẹ́ fi fọ wọn tí ó fi mọ́ padà? Ẹ má jẹ́ àjàjà díjú o. Ẹ rántí pé kó wọ́ lọ̀lú ẹ̀, àwa ò níbì kan tá a lọ. Tá a bá ń fa ẹni tó wà lórí àga àwọn yálé nì. Ẹ̀hẹ́n, ibì kan bẹ́ẹ̀ náà tí mo fẹ́ kí n tó wá bẹ̀bẹ̀, mo fẹ́ bẹ̀ àwọn bàbá Mudiru àti bàbá Mufti. So, mo rá àwọn oríṣiríṣi interview táwọn èèyàn ń ṣe àtọ̀rọ̀ táwọn èèyàn ń sọ náà lábẹ́ rẹ̀, pàápàá jùlọ àwọn kan nínú àwọn aṣáájú wa ní Markazi. Wọ́n ń sọ pé bàbá Mufti, àwọn tí wọ́n mú tán sọ̀tá wọn lánàá, tí wọ́n ò fẹ́ kí wọ́n dórí àga ìfútáwù, àga Mufti wọn, àwọn ni bàbá Mufti kó sọ̀rẹ́ tí wọ́n ń gbìjà wọn lénìí. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń sọ̀rọ̀ yìí, àdàbíyà lẹ̀ ń sọ̀rọ̀ sí, lẹ̀ ń sọ̀rọ̀ lọ. Ẹ bẹ̀rù Ọlọ́run pẹ̀lú tẹ̀ ń wí yẹn. Nígbà tí wọ́n fún bàbá Mufti lóyè, àwọn tí ó kọ́kọ́ lọ kí wọn, àwọn àdàbíyà láwọn bàbá wa ni. Àwọn ọ̀jẹ̀ kankan náà àdàbíyà ní táwa bá ṣe kò túmọ̀ pàdàbíyà ló ṣe láì dáa. Tá a bá ṣe dáadáa, ó túmọ̀ pàdàbíyà ló ṣe, torí tí wọ́n kọ́ wa nù. Àmọ́ tá a bá ṣàì dáa, tìlé wa la ṣe. So àwọn bàbá wa yìí náà kọ́kọ́ lọ gbogbo àdàbíyà, kò sí kankan tó ní inú òdùn sí láwọn bàbá wa. Àwa yìí, èmi yìí bizat, ẹ bá ní wọ́n ní wọ́n kọ́ nǹkan kankan sórí èmi tí ń kọ́ ni, èmi tí ń kọ́ ni. Ẹ má generalize lórí gbogbo àdàbíyà. Èmi tí ń kọ́ sórí péèjì níjọ́ náà ni mo sì ṣe kọ́ táwọn bàbá àwọn khalifa ní wọ́n ránṣẹ́ sí pé wọ́n ní ọmọ yìí kọ́ nǹkan kan gbọ́ kí lọ́kọ́ wọ́n ní báyìí báyìí ní àyìn bẹ́ẹ̀ nìkan lọ́ọ́ delete rẹ̀ nísìn. Instantly mo sì delete. Lẹ́yìn tèmi kò sí ẹ́ ní àdàbíyà. Àpótá gbangba mo ti ń wí, kò sí ẹ́ ní àdàbíyà. Sáwọn afáwa yára ni, sáwọn afáwa Bukhari ni, kò sí àdàbíyà kan tí yóò dọ́dọ̀ bàbá Mufti. Wọ́n sì débẹ̀ ní débẹ̀ tùfẹ́. Àwọn oríṣiríṣi àwọn orin kéwú, àwọn oríṣiríṣi tó kúnná, gbogbo wọn sọ nípa bàbá Mufti, wọn sì yẹ wọn gbò àjọṣe ń bẹ láàrin àdùnní. Wọn bá ẹnìkankan sọ̀tá, wọn bá bàbá Mufti sọ̀tá. Ntẹ́mi sì rí njọ́ náà tí mo sì rí njọ́ náà tí mo fi sọ pé tínú mi ò fi dùn sí. So òun làwọn nǹkan tẹ́yìn ń wí lónìí, wọ́n sì ti wá túbá, èmi sì ti di mo ti dọ́mọ wọn. Yes, ti yọ ọwọ́ mi là yọ ẹsẹ̀. Tíyẹn bá ti túbá, kí ló kù? Wọ́n túbá ń ta gbangba ni, kí ló tún wá kù? Ẹ̀yin lẹ ń kọrin pé inú àwọn nǹkan òdùn tẹ́ ń kọrin ọ̀tẹ̀ ńjọ́ náà, àṣẹ bìgbà tá a rí. So ẹ wá ń kó àwọn bàbá wa, ẹ gbogbo ẹni tí wọ́n ń sọ kó bẹ̀rù Ọlọ́run, èmi ni ẹ máa dákọ. Èmi mo kọ nǹkan, mo sì mo kọ tí mo sì kọ náà, mo sì kó jẹ́. Àwọn bàbá pè mí pé wọ́n lọ kọ nǹkan, wọ́n sì ní delete, mo sì delete. Kò wá sí àdàbíyà kan, gbogbo ẹni tó bá ládàbíyà. Kọ́ra mo rí interview tí àáfàá mi lò, Abdulrasaq mi lò, tí wọ́n ṣe, mo wò ó, mo rí àwọn ọwọ́ tí wọ́n ń jù bẹ́ẹ̀ táwọn àdàbíyà lẹ́ ń jù sí. Ẹ má kọlu àwọn àgbàlagbà, torí kò ságbàlagbà kankan tínú rẹ̀ ò dùn sí. Kọ́lá kò sọ méke tínú rẹ̀ ò dùn sí. Gbogbo péjì àdàbíyà látọ̀kẹ́dẹ́lẹ̀, péjì mi nìkan lọ́kàn tí ọ̀dà ń pa rẹ̀. Ẹgbẹ́ ń tún ń wí ń ta gbangba báyìí, tí ń wí náà ṣe ń tún túbá. Tí mo sì rí ń jọ́ náà, òun náà lè ń kálukú ń rí. Níjọ́ tí bàbá Mufti sì ti túbá, mo ní mo ti yọwọ́ àtẹsẹ̀, mo sì Ọlọ́run ti gbà tútúbá, mo sì gbà kọ́lọ́run gbà. So ẹ má shift ntẹ́ nìkan kọ fárídán tí ò jẹ́ nǹkan kan náà àdàbíyà. Èmi ni ẹni náà, ẹni tí ò jẹ́ nǹkan kan náà àdàbíyà ló kọ nǹkan sí takò ní tí ń wí ọ̀yẹ́ kí n máa wí, ṣùgbọ́n nítorí pé àpàdé Ọlọ́run, Ọlọ́run ó bi wá léèrè. So ní tí mo sì kọ náà kì í ṣe pé nǹkan kan tó wá burú bí àwọn àtọkọ bàbá lọrin àbí kíní kankan kan. So.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ wàhálà kankan ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ti ẹ máa parọ́ mọ́ àwọn àdàbíyà tí ẹ ṣe tí wọ́n, ẹ má gbé fún àwọn bàbá wa. Mo rí táwọn kan náà sọ pé àwọn mọ̀rìkàsí kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn àdàbíyà ló kọ́kọ́ bẹ̀rẹ̀. A fẹ́ máa tú sísàlẹ̀ kò tó rà nídìí gbogbo nǹkan wọ̀nyí, kò dín nǹkan kan. So ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rù Ọlọ́run ọba àlekè ọlá. Gbogbo àwọn àfáà wa sì ní ẹ má fẹ́nu àbùkù kan wọ́n, ẹni àpọ́nlé ni wọ́n. Wọ́n ṣàìdá sílé iṣẹ́ kàdámà rí, kì í ṣe pé á níwọ̀n rí ẹni tó bá sì lẹ́yọ̀ kan kó mú un jáde, kì í ṣe àbùkù tán á fi kan lé iṣẹ́ kàdámà lẹ́lẹ́ kò sí. Àwọn ọmọ kéékèèké là tún máa ń tara pé ẹ ti máa ń pọ́n bàbá àwọn léjù. Àwa ọmọ kéékèèké là máa sọ wọ́n yìí sì torí ẹ gbọ́, kó tó di pé ọ̀rọ̀ náà tún wá ń yí àwa náà sí. So àti àdàbíyà àti markaziya, ògo Ìlọrin náà làwọn méjèèjì. Àánú náà Ọlọ́run fi wọ́n sàn àwọn méjèèjì ṣe fún Ìlọrin. Ọlá ọlà ló fi wọ́n ṣe fún Ìlọrin, ọlá ọlà ló fi wọ́n ṣe fún Islam. So gbogbo àwa tí n tá máa sọ, interview tá máa ṣe, ẹja bẹ̀rù Ọlọ́run lórí ẹ̀. Ẹ̀bí tí èsà ẹ̀bí ẹlẹ́bi, ẹ̀ má di irú àwọn bàbá wọn yẹn. So ní agbọ́nrin ibẹ̀ yẹn tí mo fẹ́ ṣàlàyé láti clear ọ̀rọ̀ ibẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì, so òun ní àwọn kan náà bọ̀ lẹ́kọ̀ọ́ ìlé máa gbogbo àwọn ọmọ mọ̀ọ́ká mò ń rí wọn. Ẹ̀ ń rí bàbá wa fín, ẹ̀ ń rí ọba ìlú Ìlọrin fín, pé ọmọ Ìlọrin tẹ́ ẹ jòkó bẹ̀ ń náà tẹ́ ẹ ń bú bàbá Mufti, ọba Ìlọrin lẹ̀ ń bú. Pé ọmọ Ìlọrin tẹ́ ẹ ń bú bàbá Mudiru Markaz náà, ọba Ìlọrin lẹ̀ ń bú. So ẹ já ṣe sùúrù, pàápàá jùlọ gbogbo ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́, gbogbo àwọn oríṣiríṣi ẹgbẹ́ tẹ́ kírètì lórí WhatsApp, gbogbo ẹ̀ ẹ fi tí ó fi tún Ìlọrin ṣe, tí ó fi Ìlọrin lọ́kàn balẹ̀, tí ó fi Islam lọ́kàn balẹ̀, òun ní kí gbogbo wa ó ṣe. Ìlọrin ní ń dàrú yìí, kìí ṣe bàbá Mufti àti Mudiru ní ń jà. Ìlọrin ń dàrú ni, tẹ́ ẹ̀ bá mọ̀ túmọ̀ rẹ̀, Ìlọrin ń dàrú ni. Gbogbo ń tẹ́ ń dàrú yìí, ìjọ tẹ́yìn tìlú mi bá ń bá Ìlọrin jà, kí lẹ́ẹ̀ fi bú wọn? Kí ni wọ́n fi bú yín tẹ̀ ti lé kalẹ̀ sórí igbá? So ẹ jọ̀ọ́, mo rọ kó wá wa, Ọlọ́run ọba àlekè ọlá yóò fún wa ní omi sùúrù sí. Ẹ dákun, mo fẹ́ kí n kálukú wọ́n ronú sí. Ọlọ́run ó fún wa ní ìrònú náà, pàápàá jùlọ gbogbo ẹ̀yin mọ̀kàsí yóò tẹ́ ẹ wà nínú Ìlọrin ń bẹ̀ yẹn, ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù, àtẹ̀yìn tí ń sọpọ́tì bàbá Mufti, àtẹ̀yìn tí ń sọpọ́tì bàbá Mudir, Ọlọ́run ó ṣàlékún dáadáa fún yín. Lẹ́yìn náà, àwọn bàbá Mudir àti bàbá Mufti, mo wá fẹ́ àpíìlì sí wọn, pàápàá jùlọ bàbá Mufti. Ẹnu bíi tẹ bá lè bá ń gé, kẹ bá ń fi ránṣẹ́ sí bàbá Mufti, inú mi ó dùn kí wọ́n lè wò, kí wọ́n sì lè gbọ́ mẹ́sẹ̀jì tí mo ní fún wọn. So mẹ́sẹ̀jì àkọ́kọ́ tí mo ní fún bàbá Mufti òun ni pé mẹ́sẹ̀jì tí mo ní fún bàbá Mufti lákọ̀ọ́kọ́ òun ni pé tí nǹkan bí Ìlọrin ti ń dàrú yìí, àsìkò yìí ni o. Gbogbo ohun tí ó jẹ́ kí omi rẹ̀ ó farabalẹ̀ òun ni ká ẹ ṣe. Ọlọ́run fún yín ṣe sá. Ohun tó bá ṣẹlẹ̀ lásìkò ẹnì kọ̀ọ̀kan òun ni wọ́n kọ sí níwèé ìtàn ọkọ̀. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, ìtàn ọkọ̀. Ẹ lò ẹ pẹ́ ń bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, báwọn alájà àgbà ti pẹ́ pẹ̀lú àlàáfíà lẹ́ pẹ́ ń bẹ̀, insha Allah ta'ala. Bó ti wù lè pẹ́ tó, ẹ lọ ọjọ́ kan náà ni yóò ka àwọn ọmọ. Ẹ dákun, ẹ fi bẹ́ẹ̀ ti tó, ẹ fi paná ọ̀rọ̀ náà. Ẹ fi àga Sheikh Alimi tẹ jòkó lórí ẹ̀ yẹn. Àga Sheikh Alimi lẹ jòkó lórí ẹ̀, Allah. Tó bá jẹ́ pé bílí jàdára ni wal hakiya ni, ó lè má jẹ́ pé ẹ̀yin lẹ́wà mẹ́ báyìí. Àmọ́ alifadlu lillah yutihi man yasha, ẹni ọba wọ Ọlọ́run ní gbé fún. Mukhtaru ní ẹni ẹ̀sà. Afami Ahmad Ibrahim akramakumullah. Ẹni ẹ̀sà ni, èèyàn fẹ́ èèyàn kọ̀, gbogbo ohun tí èèyàn bá wí ń pa yín, gbogbo ohun tí àwọn èèyàn bá wí, dọ́lọ́run bá fàṣẹ sí, Kò sóògùn kan, kò ságbára kan tayọ agbára Ọlọ́run. Ẹ fi bẹ́ẹ̀ ti tó, ẹ fi paná ọ̀rọ̀ náà. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn tí ó ràn yín lọ́wọ́ lórí ẹ̀ ni pé ẹ má sọ nǹkan kan mọ́, ẹ dákun, ẹ má ṣe wáàsí yín lọ, ẹ má bá ọlá yín lọ. Gbogbo ohun tí àwọn ọmọ wọn bá wọlé sọ sí yín, kódà kọjá àtọ̀dọ̀ bàbá Mùdírù náà ni, ẹ má fèsì kankan mọ́. Òun ní àlàáfíà ó fi jọba nínú ìlú tẹ́ ẹ wà nílọrin. Ara ò lè rúkùn, ara ò lè ra díẹ̀. Màrìkàsí bí ẹyọ kan, páàtì kan nínú àwọn páàtì tí Ìlọrin ní ni. Táwọn bọ́dì wọn ọ̀bá bá yín ṣe mọ́, kò lè dùn ẹ́ lè ríjọba ìfútáhù ṣe. Ẹni alé tó lé, a ní ọ̀dà tiẹ̀ lẹ̀, ọ̀dà tiẹ̀ lẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ti gbọ́lá fún yín. Ọlọ́run ti gbọ́lá fún yín. Nínú ẹni tá a mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ sí òun làwọn alájí àgbà, àfàlájí àgbà bẹ̀yìn. Ẹ dákun, ẹ ṣe sùúrù. Ẹ má sọ nǹkan kan mọ́ o. Àti tẹ̀síríhù ni, àti tẹ̀líwíhù ni. Ẹ má ṣe nùkúránù gbogbo oore Ọlọ́run tó ṣe fún yín látara Markaz, àbí látara Mudiru Markaz, àbí látara nǹkan kan ní Ọlọ́run ṣe fún yín láti Markaz, bóyá nítorí pé ìjà ń ṣẹlẹ̀. Àwa sì mọ̀ pé tọ́lọ́run bá ní ọ̀rọ̀ náà yanjú, ẹ bẹ̀ Mudiru, ẹ yìí sí nígbèraga, wallahi. So ẹ dákun, Ọlọ́run ọba wa yanjú ẹ̀. Ẹ má sọ nǹkan kan mọ́. Gbogbo àwọn tí wọ́n ń hélì yín lórí àwọn kọ̀ọ̀kan tẹ́ ń sọ, tẹ́ ẹ̀ ṣe ẹ̀ là mọ́lẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń hélì yín, tí wọ́n ń ju, tán ń jubiléètì, wọ́n sì ń bí kí nǹkan da, kí nǹkan dàrú ni. So Ànábì ní unzur akhaka zaliman aw mazluma. Kára wa lọ́rọ́, kára àwọn ẹ̀yà wa lọ́wọ́, wọ́n ń ṣàbòsí ni àbí wọ́n ń ṣàbòsí fún wọn. Àti gbọ́ pààràn lọ́wọ́ bí wọ́n ń ṣàbòsí fa kayfa nanzuruhu wa huwa zalimun. Òun ní ń ṣàbòsí, ìbò láti tún ràn lọ́wọ́. Ànábì ní ká gba ọwọ́ rẹ̀ mú, ká bẹ̀ kó ṣe sùúrù, kó má bínú. Ẹ dákun, bàbá Mufti, ẹ má sọ nǹkan kan mọ́, ẹ fi wọ́n lẹ̀. Ọlọ́run ọba àlékè ọlá tó gbé yín dé ààyè òun náà yóò bá mójútó yín jù báyìí lọ. Ẹ dákun. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn ọ̀rìn tó bá yẹ kẹ́ ẹ̀ ní, àwọn tó bá yẹ kẹ́ ẹ̀ kàn sí, àwọn tó bá yẹ kẹ́ ẹ̀ kàn sí nínú àwọn àgbà markaziyin àbáwọn àbá àgbàlagbà tó kù ńlọrin, kọ́lá àwọn àbá Khalifatul Arabiya, àbá Sheikh Professor Sharafuddin Saaduddin Ajara hafizahullah, àbá Sirki Malamei, àwọn àbá wa nìyẹn. Gbogbo àtàwọn gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà tí wọ́n kù ńlọrin tí wọ́n jẹ́ ní déédéé, ẹ kàn sí wọn. Ẹ dákun kí wọ́n yanjú ọ̀rọ̀ náà. Báwọn àgbàlagbà ti dákẹ́ wọn, kò wọ́n á lè bú àwọn àgbàlagbà torí pé wọ́n nífẹ̀ẹ́ sọ pé tè lágbájá ni mí kíní kankan kan. Àwa understand a little bit. So Ọlọ́run jágbà ó tán lórílẹ̀. Ẹ̀yin tí ẹ mọ̀ parí ìjà fún kó wá ọ̀dọ̀ yín ni gbogbo ẹ ti ń ṣẹlẹ̀ yìí. Ẹ dákun, ẹ yanjú ẹ̀, Ọlọ́run bá yanjú ẹ̀ lọ́dọ̀ tí ní. Àwọn bá Mudirul Markaz, mo bẹ̀ àwọn náà, mo fàlájà àgbà bẹ̀ wọ́n, mo fi Sheikh Tajul Adabi mo fi bẹ̀ wọ́n, mo fi bàbá wa Alágbàjì àfi bẹ̀ yín sà, àfi Sheikh Alim àfi bẹ̀ yín. Iṣẹ́ over 200 years táwọn àgbàlagbà ti ṣe láàrin ọdún 2 sísìn, òun ní tí ń bàjẹ́ yìí o. Kò sí bá a ṣe kọ̀tàn tó kọ tí yín lò ní síbẹ̀ sà. Àwọn bẹ́ẹ̀ bá tún wá bá a tún ṣe, ó kọ yóò tún wá tún ṣe pẹ́yìn lẹ tún ṣe, yóò tún wá ń bẹ̀ pẹ́yìn lẹ tún ṣe. Ẹ̀yin lẹ wá ń bẹ̀ lẹ́ni. Ẹ dákun, àbẹ̀yìn, àbẹ̀yìn, àbẹ̀yìn ló kọ àwọn àgbàlagbà tí wọ́n tẹ̀ lọ́rin. Àbẹ̀yìn ló kọ gbogbo àwọn àgbàlagbà tí mo dá kọ yìí látòrí àfa àgbà Sheikh Muhammad Kamaluddin Al-Adabi, Sheikh Muhammad Tajuddin Al-Adabi, àti gbogbo àwọn tí wọ́n wà láàrin òní, Sheikh Yusuf Al-Argbaji, bàbá Agbáragbìdọ́mà, àti Sheikh Alim, gbogbo wọn la fi bẹ̀yìn. Láwọn tá a mọ̀ pé nínú ọkàn yín, nínú ẹ̀jẹ̀ yín, nínú ara yín, ẹ nífẹ̀ẹ́ wọn dénú, àfi wọ́n bẹ̀yìn. Ẹ dákun, ẹ ti sùúrù sà. Ẹ bá dá gbogbo àwọn markaziyin, ẹ bá wọn tí wọ́n tí gbogbo tán ń tara yìí, Ara wọn tí wọ́n ń dá wákà lóríṣiríṣi. Ọmọ yín náà ni bàbá mufti, wọn sì gbọ́dọ̀ wí, wọn gbọ́dọ̀ sọ pé àwọn èso ọmọ yín. Ọmọ yín ni wọ́n pẹ̀lú gbogbo ọ̀nà níbi bí ní títọ́ nínú ìlú, nínú Islam, níjà ṣáájú, níbi gbogbo nǹkan, ọmọ yín ni wọ́n. Dákun, ẹ bá wa, ẹ má bínú, ẹ má bínú. Gbogbo ohun tí ọba wo lè ṣẹlẹ̀, bọ́lọ́run ti kọ́nu. Hadha min takdirillah, kádàrá Ọlọ́run ẹ lan yafutana, ntọ́lọ́run bá ti kọ́, la yukhti'una, kádàrá Ọlọ́run ni. Àfi wọ́n bẹ̀yẹn jọ. Àwọn fáwọn tẹ́ ẹ tara wọn jáde tí wọ́n díẹ̀ sí ọkàn yín ni, àfi wọ́n bẹ̀yìn bàbá. Dákun, ẹ má wo bí kinní náà ṣe dùn yín dí inú ara. Ẹ yá fi gbogbo tó bá wọlé bẹ́ńbẹ́, ẹ yá fi ẹ̀ fún Islam. Tọ́ Islam ṣe wá ń dàrú yìí, ẹ yá fi ẹ̀. Tọ́ àfáwọn amájì nǹkan kan kan bí báyìí. Àfi gbogbo àwọn tẹ́ ẹ tara wọn jáde méjèèjì, a tún fún àwọn tí ẹ tara wọn jáde méjèèjì náà, táwọn náà tara wọn jáde, àwọn tẹ́ ẹ bá láyé nu, àwọn tẹ́ ẹ bá láyé, àfi wọn bẹ̀ lọ́hùn, àfi wọn bẹ̀ yín. Ẹ dákun, ẹ stọ́ọ̀pù rẹ̀. Bá sẹ́yìn bá ti gbéra láti Èkó òun náà ní ó dé lọ, ní ó káàkiri gbogbo bí táwọn màrkàzí yìí náà bá wà. Èyí tó dá wa lójú ni pé ẹ lè pe mùdírù ẹ bàbá mufti nísìnyí pé wàá bá mi lẹ́kọ̀ọ́ nísìnyí kẹ́ẹ̀tì ní àti bẹ́ẹ̀ tí máa ń pè wọ́n, ó tóbi lẹ́nu mi o, àtàdàmú yáyá àti kinní kan àti wọ́n máa bọ̀ lẹ́kọ̀ọ́ nísìnyí. Wọ́n wà nkálukú wà ní àti bàbá mufti, wọ́n kúnlẹ̀ síwájú yín ni wọ́n tó bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ ṣe sùúrù, bá wa parí ẹ̀, bá wa mú un mára. Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, wàláhì kò tún sílámù ṣe, nípa sílámù jẹ́ ni. Àwọn ọ̀tá wa pọ̀ ní tó ń bẹ náà, àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ tí wọ́n tún mọ́rọ̀ yín, wọ́n mọ́rọ̀ yín, wọ́n fi ń tako bàbá mufti, wọ́n mufti, wọ́n fi ń tako yín méjèèjì, wọ́n fi ń tako sílámù. Wàláhì tí ń fi ibùsùn rí nu gbogbo ẹ̀ là ń rí. Dákun, ẹ yanjú ẹ̀. Lọ́wọ́n ọba àlekè ọlá yóò bá wa pẹ̀lú yín, yóò ṣàánú ẹ̀yin náà jù báyìí lọ, yóò dúró tì yín jù báyìí lọ. Islam ò ní bàjẹ́, Ìlọrin ò ní bàjẹ́, ilé Sheikh Adamu ò ní bàjẹ́, ilé gbogbo àwọn ẹni rí lápapọ̀ kò ní bàjẹ́. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mẹ́sẹ̀jì tèmi tí mo ní lélẹ̀, mo rọ gbogbo ẹ̀yin ọmọ ìyá wa lápá tún lápá òsì náà. Bàbá mufti, ẹ bá ń fi kún fún bàbá mufti, gbogbo àwọn ọmọ wọn látòrí àwọn ọmọ ìyá mi tẹ́jẹ́ ẹ̀jẹ̀ kan náà ló bí wa, Sheikh Abdullahi Salman àti Sheikh Muhammad Habibullah Azaki, ẹ dákun, àti àfàwà Muhammad Dawud Adu. Bàbá mufti, ẹ bá wa pè wọ́n, ẹni kí wọ́n dákẹ́. Ẹ dákun, ẹni kí wọ́n dákẹ́, ẹni kí wọ́n dákẹ́. Bá ti rántí, bá ti dákẹ́, gbogbo ntẹ́lómi ọba wo lè mọ̀ wípé àwọn ọmọ òun ni, kò ní kò tó nǹkan kan lára yín, kò dín nǹkan kan kù ní ọlá yín. Ọlọ́run wà pẹ̀lú yín, yóò jẹ́ egun lẹ́mìí ẹ̀sìn, yóò sì fún yín lálàáfíà. Padà sí ibú, àpadà sí ìgbà kò ní kàn yín, kò ní tọ́ sí yín. Ìgbà tó ti ń pọ́n yín lé káàkiri kò ní fàbùkù kàn yín. Ọlá náà àtòrí náà Ọlọ́run ní yóò pín lórí àwọn ọmọ yín. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Hadha wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.